Ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù. Májà sọ́lá ṣeun àfẹ́ kó ṣe. Tí ó bá sọ bá nílé nítorí ọmọ ké mọ̀wúmọ̀wú láàfin. Bọ́ba bá dé pẹ̀ládé lórí. Ṣé bí gbogbo wọn pátá ni wọ́n fara ṣoko? Májà sọ́lá ò sí nílé.
Ojú oró lòun ó ṣàyè omi ló fi dúró tómi.
Kò sí nílé ẹ̀kọ́ rẹ̀.
Òṣìbàtà lòun ó ṣàyè odò ló fi dúró tódò.
Àdìsá ni ó sí nílé. Ṣèbóun ló jẹ́ kí gbogbo yẹn pàṣọ rẹ̀ dà.
Ẹ̀ka alẹ́ gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí nílé ni lóko lẹ́yìn odi.
Ọwọ́ ẹrú tọ̀ mọ́. Àmọ́ ó tútù ni ó kìlọ̀ fún pátá.
Ata ọgbọ́n mo tún ti dé olú kẹtẹkẹtẹ yín dé amúlẹ́nu bí ẹyá.
Àkàndé yẹn tẹ́lẹ̀ ló mọ̀.
Ọkọ̀ òtútù mo dé ọkọ̀ túlù.
Irun mọ̀lẹ́ tí.
Bí mo bá tọmọdé lẹ́nu á kígbe omi, bí mo bá tàgbà lẹ́nu yóò yọ ọkùn fò.
Sànńdé.
Ọbẹ̀ ló mú àgbẹ̀mí tí ọ̀já tẹ̀mí yẹpẹrẹ ní.
Omi ọmọ aládé kún mo dúpẹ́.
Orílẹ̀-èdè yìí sorí kódò.
Dúpẹ́ lọ́wọ́ Adé Adé ẹ̀mọ́.
Orí gàrí ní kí ló ṣubú tẹ̀hún.
Mọ́jà sọ́lá àdúgbò òrè lóye.
Dọ́là ó wá di pé bàbá fẹ́ ṣẹ́ $100 nísìn 100,000 plus.
Pàdúkì ajé ọ̀pọ̀ ẹbíjọ ọ̀pọ̀ ọmọ sí pátápátá.
Àwọn olórí ilé-ìgbìmọ̀ aṣòfin sì fẹ́ ra mọ́tò 130 million. Can you see the heartless soul?
A ò lè rírun.
130 million lórí senator kọ̀ọ̀kan, mọ́tò ẹyọ kọ̀ọ̀kan, 130 million per senator. Àtúwá fẹ́ lọ yá $1.5 billion.
Bàbá dá mi lọ́lá.
Orílẹ̀-èdè yìí só lè dá mọ́ṣá?
Ikú léwe wàdàgbà wàdùgbò láyé o.
Ṣé àní padà sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì?
Dúpẹ́.
Bàbá wí tán wá ní ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Bàbá dá mi lọ́lá bàbá.
Èló ni wọ́n ń ta àpò ráìsì lọ́dọ̀ tiyín?
Wàdàgbà wàdùgbò láyé.
Bọ́ ọ fẹ́ ṣènáwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àpò ráìsì ó pàdé táwọn èèyàn gbé ráìsì tí wọ́n fún ọ. Ta ló lè fún ọ ráìsì mọ́ nísìnyí? Àpò ráìsì ti di fifty something thousand naira.
Àdìsá ndé.
Orí 10 kg of semo is now 9,000.
Nítorí ẹni àṣẹ lóore bí ó dúpẹ́.
Sìmẹ́ǹtì di 5,001, 5,003.
Èèyàn tó dúpẹ́ àná.
Sọ nǹkan tí ó dùn mọ́yàn nú lórílẹ̀‐èdè yìí tá a fi mọ́ lọ́mọ Nàìjíríà ni mí.
Èèyàn tó dúpẹ́.
Sọ nǹkan tó dùn mọ́ nínú tó fi mọ́ sọ pé ọmọ ìyá mi ni ẹni tó ń so lórí orílẹ̀‐èdè yìí.
Lóore.
Kí nìkan tí ó dùn mọ́ nínú tí wọ́n mọ̀ sọ pé ìkẹyọ̀ kan táwọn ìjọba yìí ṣe rè tó dùn mọ́ mi?
Àdìsá
Ráìsì ní ìsìn ti di fifty something thousand.
Ndé wò ó lódì.
Orí àlejò wà wá délé ní ìsìn àní fún oúnjẹ lèèyàn mọ́. Orí bisikíìtì àti mínírà ni ẹ ò ra kó fún wọn ni ó gbúdọ̀ béèrè pé ṣé é jẹun. Nítorí òun kò ro jẹjẹ ilé rẹ̀.
Ó ní
Orí oúnjẹ ló kéré jù nínú gbogbo nǹkan tẹ́lẹ̀ tó yẹ pé téèyàn bá dé ẹ sáré dáná fún wọn, èyí ó dé nísìnyí ò ní bí pé kí lẹ fẹ́ jẹ.
Ó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lẹ̀ bá ń bínú orí. Abẹ́rẹ́ Àdìsá
Ó wá ti di tán fọ́kálé.
bá wọn lọ.
Ìwọ sọ nǹkan tó lè rà tínú rẹ̀ ó dùn pọ̀ rà.
Lé o, ẹ ò lè bá.
Èló ni wọ́n ta kilo of turkey ládùúgbò tiẹ̀?
Lè bá. Ó tó ṣùgbọ́n ọwọ́ yìí ò tó. Ẹ ò lè bá. Ajá tó fẹ́ palẹ̀ ẹnu rẹ̀ á ṣẹ̀jẹ̀. Ẹ ò lè bá. Májà sọ́dá.
Ó rí gbogbo ẹ̀yin tẹ́ campaign lọ́jọ́ kìíní àná, níbo lójú yín wà tí ẹ fẹ́ gbọ́rọ̀ ẹnu yín?
Tìrán ẹ ò lè bá. Ìwọ tí ń bẹ.
Ohun tó yẹ kẹ́ ẹ rán, ẹ rán ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ rán, ẹ kọ́kọ́ rán nǹkan tẹ́ ẹ tì síta wípé ẹ dìbò fún lágbájá.
Lè bá. Fúnra ìsáwùrù àti.
Tilẹ̀kùn.
Ohun tẹ́ ẹ kó síta lájọ ràn yín ó rí ọ̀rọ̀ ní kèé polówó nú àjọ wàánú ẹ̀ papọ̀ náà.
Ẹbọ ó pẹlẹ́bọ, àṣàṣì yóò pa lásàṣì. Ẹ ò lè bá. Ìgbà kọ́ ìgbà àdá.
Gbogbo ẹ̀yin tẹ́ ní hope, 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 where is the hope you promise us?
Ẹ ò lè bá. Ṣé mọ́tàsọ́lá lẹ wá ń dìtẹ̀?
Ohun hope tẹ́ promise wa dà wípé a ní hope, where is the hope? Wa alaikum salam, brother Salis.
Ẹ ò lè bá mọ́yà.
Orí kí ni hope tá a láà fẹ́ rí nínú ìjọba tá a láà dìbò fún? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rìn lọ lójú pópó, ẹ̀ kàn rí tẹ́lòmíì mi kanlẹ̀ tó sì kú lójijì. Nítorí wípé gbogbo nǹkan alájà àǹfààní ilẹ̀ àti mo kí yín, nítorí gbogbo nǹkan ti dojú kejì. Tẹ́ ẹ bá kó 100,000 lọ sọ́jà wípé ẹ fẹ́ lọ ra oúnjẹ, ẹ ò ní rí change mú wálé. A bag of rice is fifty something thousand. Mo ra half bag ní 26,000, sẹ̀mó 9,000, gáàsì 1,001 per, kí ló ń pè é, per ṣé per litre ni? Kí ni mo rí tí mo rà? Mo sì sorí kodò wípé mo lórílẹ̀‐èdè yìí ń lọ gan. Ṣé ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ rìn lọ kó sì dédé dákú? Níbo lórílẹ̀‐èdè yìí wọ́n á yí lọ gan? Ẹ wá láwọn èèyàn rìn lọ lórí Third Mainland Bridge. KG, thank you. Ẹ wá láwọn èèyàn rìn lọ lórí Third Mainland Bridge, wọ́n fò sínú odò. Kò ṣe ní fò sínú odò nígbà tó mọ̀ pé kò sí hope. Hope lẹ̀sìn pera yín lọ́jọ́ tẹ̀ ní àdìbò. $1 to US dollar is around 170. Tẹ́ ẹ bá wá mú $100 lọ sọ́jà nísìn, ẹ gba owó tó lé ní 100,000 wálé. Níbo ni orílẹ̀-èdè yìí ń lọ gan-an? Ajábẹ̀rẹ̀ Akeem, mọ́ kí yín. Àwọn tẹ́lọ̀ wá ń pe customer yìí pé ẹjọ́ ẹ̀ lásọ tẹ́ ẹ fẹ́ rán. Nígbà tó ṣe pé ẹni tó bá jẹun tán ni ó ṣe kíni, ni ó ránṣọ. Afẹ́rata à ń almost 40,000 láì ṣènáwó, wípé ẹjẹ́ ara ta tá a máa fi sínú fíríjì, nínú freezer, láì ṣènáwó. Where are we ending to? You said you removed the subsidy. What is the impact of the subsidy? Ẹ wá pín palliative òfò, ẹ pín palliative ìranù. Àwọn senators, àwọn wá láwọn fẹ́ ra mọ́tò 130 million per each head. Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá gbé palliative báyìí lókùn state, máa kàn pariwo palliative yẹn, ọjọ́ mélòó ni kí wọ́n fi jẹ́? Lọ́dọ̀ mi, aléyàn márùn-ún, tá a bá gbá palliative yẹn mú láàrin 3 days àkànlẹ̀. Ṣé rice yẹn nìkan la máa máa jẹ? What is the impact of this government? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àdìbò fún wọn, orí ẹlẹ́dàá gbogbo ọmọ Nàìjíríà ó jìyà, yóò bí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ kàyí sí Lagos, kàyí sí kiri kan, ẹlẹ́dàá wọn fìyà jẹ yín. Ẹlẹ́dàá gbogbo ẹni tára ni yóò fìyà jẹ yín. Tẹ́ ẹ bá wá tan fóònù, tẹ́ ẹ bá wá rí nọ́mbà àti gbé kọ́ ló mọ̀ bà yín lẹ́rù, nítorí téèyàn bá ti pè ọ́ tó ní ẹyẹ sà, àwọn ọmọ yóò jẹun látàná ni, ìwọ náà dẹ̀ bímọ, wàá wà force láti ní kó send 5,000 sí. 5,000 yóò rà kankan nítorí kóńgò rice ti di 2,000. Wàá wá rí kọ̀, ẹ̀rú máa máa bẹ̀ láti gbé kọ̀. Ọ̀rẹ́ àpì ẹ̀ lórí fóònù, wàá kọ́ máa wòye pé ah ah ah, láì jẹ gbèsè. Family friend á pì ẹ́, wàá lọ wo message kó o tó reply, tàbí kó o kọ́kọ́ gbé fún yàn pé gbọ́, tó bá jẹ́ pé ọ̀rọ̀ gidi ló fẹ́ sọ. Àlejò bá lòun fẹ́ wá kí ẹ, Àfi kó kọ́kọ́ lọ́nu kíchìnì, kó lọ́nu store pé ṣáàṣì ló jẹ́ ńlé. Mo ń bọ̀ wá kí next week o, àfi kó mọ́ sọ pé ah, ó dà pé mi náà fẹ́ travel o, tí n bá ti dé màá pè yín. Ọmọ mélòó là ń gbà yìí pé kó wá bá wa sọlúdé mọ́? And you said you are building on a nation when we are telling you that this constitution, kò sẹ́ni tó lè débẹ̀ tó lè ríṣẹ́ ṣe. Wọ́n ní tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́. Pounds is now 1,212 a pounds. Nigeria, Nigeria, your children are crying in poverty circles. A lot of broken home will occur before March next year. Gbogbo tí ò yẹ kí baálé ilé ó bínú sí, á bínú sí. Nítorí ebi ń pààyàn. You are watching from Manchester. Akékèké ayányányá wípé Nigeria, you can't build on a collapsed building because wọ́n ti bà structure yẹn jẹ́. Àwa ló kàn, ṣáwa ló kàn, ìyà ló kàn wá ní àbídùnú. Sọ̀kan dùnú kan látijọ́ yìí tí wọ́n rí láti May tí wọ́n lè sọ yìí pé àwa ló kàn. May, June, July, August, September, October. This is the fifth month. We never see any green light. Gbogbo ẹni tó ní mọ́tò, àwa ń sọ mọ́tò gbé jáde. Oúnjẹ ò ṣeé jẹ. Gbogbo nǹkan tá a mọ iye ẹ̀ tẹ́lẹ̀, àwa mọ iye ẹ̀. Tẹ́lẹ̀ mi ò kí mọ iye tán ta ráìsì. Torí mi ò ìyá ẹ gbowó ẹ ló bá ti fún ọ wàásù, mo mọ̀ pé yòókù tí wọ́n máa tó ending yóò gbé wa a month. Nígbà wọn bá fóbìnrin 50,000 tó ní kí ni kára, àwọn kọ̀ wò pé kí ẹ rà báwo. Tó ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni káwọn rà. Ó máa sọ bẹ́ẹ̀ kó kètè bá ń bọ̀ láti fi iṣẹ́, bóyá kẹ bá wa rà á bọ̀. Tóbìnrin bá ti sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, tètè bá fowó kún ni. Nítorí tó o bá débẹ̀ fún rẹ, ó padà wò pé àá àá. Gbogbo ẹ̀yin tẹ́ wá sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín wà lókè òkun, ẹ̀yin náà wà lókè òkun. Gbogbo ẹ̀yin tẹ́ campaign lọ́jọ́ kìíní àná, where are you? Where is the green light you promise? A bag of rice is now 53, 52,000. Ifátọ́nì, 53, 52,000 ní ráìsì. Téèyàn máa fẹ́ ṣènáwó tẹ́lẹ̀ tó wà ní à màá ní wọ́n á já ráìsì fún yín. Tọ́ ọ bá lọ fẹ́ fún yàn lápò ráìsì méjì, 100,000 ló fún yẹn. Níbi tí Nàìjíríà worst dé. One Titus is sell at the rate of 1,500. Titus ẹja. Òṣùká ẹ̀bùn panla ẹ̀ṣẹ̀ panla náà ni. Wọ́n á ní ẹyọ mẹ́rin báyìí, òun náà ti di 1,000. Òṣùká ẹ̀bùn, ẹja tí òun rẹ́ ni jẹ́, ẹja tí òun rẹ́ ni jẹ́, ẹja tó yẹ kó tó bá fún yẹn yóò mi ò jẹ panla jàre. Òṣùká ẹ̀bùn la máa ń pè lẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan wá, ó wá escalate débi pé ọkùnrin afẹ́ lè máa lọ wọnú store everyday pé ibo ẹ má jẹ oúnjẹ yìí jẹkújẹ o, ní nǹkan tá a kì í kà kún. Tí n bá rà kó ráìsì, tí n bá rí àwọn ọmọ neighbor àbí tí wọ́n máa ní mọ́mì kí níjọba wọn ráìsì fún wọn, mi ò tó bẹ́ẹ̀ mọ́, mi ò tó bẹ́ẹ̀ mọ́. Ta mo fẹ́ pariwo sí lọ́rùn? Gbogbo nǹkan wá escalate, gáàsì wọn, ráìsì wọn, dọ́là lọ sókè, pound lọ sókè.
Ibo kí ni hope tá a wá ní gan? Àwọn senators wa wá fẹ́ yá loan US$1.5 billion. Owó subsidy tá ẹ wá lẹ yọ, níbo lẹ kó yẹn sí? Tẹ̀tún fẹ́ yá owó. And we are rated number fourth in the world nínú ẹni tó yáwó jù. You are doing things with impunity to our children. Tá a bá wá wí tá àwọn ẹ̀kan ní àwọn Yorùbá Nation yẹn. Àwọn Yorùbá Nation yẹn, mo rí òpònú gẹ́ẹ̀kan. I don't want to come for you. If I come for you, we go on Facebook. Oníwèrè níjà fún ìlú. A jẹ́ pé Mandela wèrè ni. Gani Fáwẹ̀mí wèrè ni. Ẹ̀yin òpònú wèrè. Afọ́jú fafọ́jú pọ̀pá. Ẹni tó yẹ kí wọ́n sọ pé báyìí ni wọ́n ṣe ń dúró lé ọkọ, báyìí ni wọ́n ṣe ń gbé lé ọkọ, òun náà sọ̀rọ̀ ẹ̀ dípò òun fẹ́ báyọ̀ sọ̀rọ̀. Ẹni tí ó bá dáṣọ fún ni tọrọ ẹ̀ làákọ́ wò. Ẹni tí ò tí rí ilé ara ẹ̀ tò, tí ò rí ayé ara ẹ̀ tò, tí ò rálá mọ̀ rí ara ẹ̀ tò, tó lóun bá gbogbo ayé sọ̀rọ̀. Níbo láyé tiẹ̀ gan dúró lé lórí? Ayé rẹ tó ti ní àẹ́ látàyè secondary school. You now turn yourself to advisor. Advisor people with relationship. Have you build your own relationship to the standard people can ask God to tell them that they seek the kind of your relationship for their own? Kádàrá tiẹ̀ tí wọ́n lè fi tọrọ yí pé báyé rẹ ṣe níbi ìgbéyàwó káyàwó yí bẹ́ẹ̀, ìwọ náà lóun advice èèyàn. Mo kí Alhaji Festus Rati Jamal right from Abuja. You are welcome. Ẹni tí ayé rẹ̀ ò tí ì tò tó lóun fẹ́ báyẹ̀ kan tó ayé ẹ̀. Don't let us be a gullible person. Ẹni tó yẹ pé fún rẹ̀ ló sọ fún ẹ pé àti secondary school ló ti kọ́kọ́ lóyún àkọ́kọ́. So you are not advising people. Ìwọ tó yẹ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún ayé rẹ láyé rẹ ti ní kọ̀ǹtọ̀. Àgbèrè ni wọ́n ń pè bẹ́ẹ̀. You get back without having a marriage, without having any good husband. You married in school, you got pregnant. It means you don't face your study. It means oníṣekúṣe ni ẹ́. Think before you talk. You don't just come on here and started abusing people. Ẹ̀yin àjàlá ta nà ọ́. This will be my last warning to you. If you ever, ever mention Sunday Igboho, I will tell you I'm more sensitive than you. Màá jẹ́ o mọ̀ wípé ìwọ gan ò nípìnlẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́, òpònú èèyàn ní jà fún mi. Tí Mandela ò bá jà fún rẹ̀, ìlú àrí bó ṣe rí. Ìran méjì èèyàn ló wà. Àwọn kan wà, wọ́n pera wọn ní hope. Àwọn kan wà, wọ́n ní Yorùbá Nation. Ta la láṣetì nínú Yorùbá Nation àti hope? Yorùbá Nation haven't started the government. Ẹ pè wọ́n láláṣetì. Ẹ̀yin tẹ́ start government, tẹ́ wà ní power, what is your achievement? It means you are a daft. Èèyàn tí ò ní resources country lọ́wọ́, ẹ̀ ń pè wọ́n láláṣetì. Ẹni tó ní resources country lọ́wọ́, country collapse, ta la láṣetì? You are a daft. Once you see a lot of people watching you, you think you are an ocean of knowledge. I don't talk, and I don't think I come for people like this. But caution yourself and utterance. Àwọn ọ̀rọ̀ tí wàá máa sọ. It's not everybody you see you insult, you try to bring them down with your senseless brain.
Èèyàn mélòó nínú ẹ̀yin tẹ́ ń wò ó, tẹ́ ń sọ pé right now lè fi ayé rẹ̀ tọrọ wípé bí ayé lágbájá ṣe rí lẹ́fẹ́ jẹ́ káyé àwọn ọmọbìnrin rí? It's a question. Pé Ọlọ́run wọlá bí ayé lágbájá ṣe rí o, kọ́lọ́run ṣayé àwọn ọmọbìnrin mi bẹ́ẹ̀. Bunch of idiots. Ọkọ kìíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ, ẹ̀kẹta, ẹ wá ń fọjọ́ ogbó ṣe márèjì, ọkọ kú wọn lórí ni. Obìnrin rere tó bá lójú tí a mọ̀ taná mójú mọ̀ sọ̀rọ̀. Àbí alábọ́tù Islam sọ pé kóbìnrin mọ bójú síta gbangba, mọ sọ̀rọ̀ ta gbangba, ohun rẹ̀ ṣìnà ni ó mọ̀ jẹ́ tún Islam fún ẹ. Àbí do you think people are gullible? If I don't talk, it doesn't mean I don't have something to say. I just like to ignore. Islam ò fọwọ́ sí kóbìnrin ó mọ sọ̀rọ̀ ta gbangba. Islam ò fọwọ́ sí kóbìnrin ó kọni nítorí ohun ẹ̀ lásán a máa jẹ́ kẹ́lòmí ò mọ láǹfààní láti mọ dà sára. Ẹ wá ń sọ̀rọ̀ ní Islam ló ń ṣe lọ́dọ̀ àwọn tani àti tani níwájú tani. I don't go after people. Don't go where you shouldn't go. If you go there, you are passing your boundaries. Foolishness is not an insult. It determines your level of intelligence that determines who owns the seat of stupidity. Oh, hope tẹ́ ń pariwo. Tí ayé bá ṣépè pé òun yìí, you are the one who canvass people. Now, what can you say about where you canvass us to? You said there is hope. You said Yoruba Nation. Yoruba Nation, you said a failed nation. Accepted. Have the nation been implemented? No. The nation is yet to be implemented. And you have been running a government for over 60 decades, 60 years. What is your achievement? A nation that not yet established. You call it a failed nation. What of a country that has been established over 60 years without having anything to show off? You see, you can senseless. Yoruba Nation is not a failed nation. You that promise us hope are the failed nation. Ẹ̀yin òpònú. When you want to talk, you think about people who are sensible that will look at what you are doing. You don't just come on here and think everybody is a daft. O kàn ní bọ́ sórí agbágbé kó mọ̀ wò pé gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ló ní daft. No. Àwọn kan wà, wọ́n kàn wò pé mi ò lè máa bọ́ pòló jiyàn. Never you argue with stupid people. That is me. Tí bá ti téèyàn méjì ti sọ̀rọ̀ mọ́ ẹ̀rọ mi jẹ́ n fi dèdè rìn ilẹ̀ jàre. Because I know if I come for you, I know all points to hook you down. All of you will be saying, Yoruba Nation, àwọn onífẹ́ nation, accepted a failed nation who has not yet been implemented, who has not yet having a law, who has not yet having a representative, who has not yet started anything, you call it a failed nation. What a nation you have implemented over 60 years. Tell me what you can show off as your achievement. Bunch of fools. I've warned anybody never to make mention of Sunday Igboho again. And I'm very grateful for both Flashback TV. They came back to me and give me their report and their own aspect. Mo bá Flashback sọ̀rọ̀, mo bá The Truth sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Tẹ́ ẹ bá fẹ́ máa bára yín jà, ẹ lo aspect mi, ẹ má fi orúkọ Ìgbòho sí. Àwọn méjì dẹ̀ ní accepted. Kí wá ní gbọ̀rọ̀ mi dẹlẹ́wà àtẹ̀yìntọ̀ tí ò ní làákàyè tí lọ́dọ̀ tani àti tani?
O ò jókòó jẹ́, o ò béèrè. Àfi ìbá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. So let's stop that rubbish. Yoruba nation is not a failed nation. They are seeking, asking, proposing. So it's not yet established. What of a country has been established over 60 years? What can you show us? So don't say that and call Yoruba nation agitation a failed nation because they have not started anything. You promise us good health care. Where is the health care? You promise us good security. Where is the security? You canvass everybody. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Can you now come out to tell us buoyantly that your aspirant or your candidate has done more than enough? How much is petrol? A diesel, I bought diesel around 970. I bought diesel around 1001. Láàrin ọjọ́ 2 tá a kan mẹ̀kánò mú 100,000. Èèyàn ní dolórí burúkú, kò ní dolòṣì. Ṣé yóò ní dolòṣì? Ẹ́ ṣé àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò lè gbọ́dọ̀ tiẹ̀ lásìkò yìí tí wàhálà ò ní ṣẹlẹ̀? Àwọn ọmọ tiẹ̀ àtìyàwó àti bí àbúrò ẹ̀ kan tó ń gbọ́dọ̀ ẹ, ẹ̀yin mẹ́rin, ẹ̀ mọ ìtẹ́ fi róúnjẹ nísìn. Gbogbo owó tó yẹ ká fi dè ká mọ́lẹ̀ fọjọ́ wájú, oúnjẹ la fi ń jẹ, kò ṣẹ́kù lọ́jọ́ iwájú mọ́. Ọlọ́mọdé ò jẹ́ kó ọjọ́ ogbó oníkálukú wa ká má fi tọrọ bára nígbà tí agbára ò bá lè ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tá à ń ṣe níṣẹ́ ká máa fi iṣẹ́ dọjọ́ alẹ́ ni, kò ṣẹ́kù débi kó máa dọjọ́ alẹ́. We are telling you, is Nigeria working for you and her? How much is a liter of petrol? How much? Can you tell me? How much is a liter of diesel? Can you tell me? How much is a bag of rice? Can you tell me? Everything has escalated to the extent a lot of people are just moving on the street as a dead body. Kò sẹ́ni tó rìn lọ lójú pópó nìsín tí ò ní internal BP. Gbogbo àwọn ọmọ wa jáde léèwé, there's nothing to show all about. They do yahoo, they do fraudsters, they become marijuana smokers, Indian hemps, they become something else. Who caused it? We are sending the children to school without no hope. Kó ná mílíọ̀nù lórí ọmọ ọsàn ẹ pé tó bá kàwé tán, ọjọ́ ọ̀la kan wà fún un. Àbá kan tọ́mọ wípé ẹ kó ṣàgbéyìnbó kóun náà lè kó wà outstanding. Kí ni sọ iṣẹ́ wo ló fẹ́ rí? Iṣẹ́ wo làwọn yẹn fẹ́ ṣe? Iṣẹ́ wo? Ọmọ tó ń tọ́ nísìn tó ẹ máa yọ ọlọ́mọ jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ sọ́sọ́ fẹ́ parí àárẹ̀rẹ̀ wọn jẹ. Àwọn ìtàwọn òbí wa gan ṣe wọ́n ti rèrè wa jẹ. Ẹgbẹ́ ló mo ti fowó ránṣẹ́ sí bàbá mi ní ọdún yìí. And we said you are in a country. There's nothing to show up for us as a retirement when we grow old. When we talk, you started abusing people. Where is the hope? You said you are going, you put minimum wage as 35,000. 35,000 can be spent within any responsible man, no matter how stingy you are, You must spend 5,000 a day. 5,000 times 6. Is that not 30,000? No matter. Thank you, Omar Remo Fadari from United States. No matter how you are, you will be spending at least 5,000 a day. So what is the minimum wage that they give to you? Times 5,000. 5,000 times 7. That's 35. So how will you feed your family comfortably? And you are dancing. They give us minimum wage. Bunch of idiots. I have a lot of younger brothers who graduated. One of my brothers said he was working with a primary school. They are still owing him 2 months' salary. They are giving him 25,000. I watched him, I was just looking, 25,000. 25,000 naira. I have to adopt one of my brother. Okay, just follow me to the office. I will always take care of you till everything prosper. Because I don't see any valuable things that you can do with that 25,000 naira. A old graduate. And when he was to get the admission, he went to prelim, to LAUTECH. And when we talk, you said they are abusing Baba. They are talking rubbish about Baba. Èèyàn wa ni. Èèyàn wo lèèyàn dìde rè? Èèyàn wo lèèyàn dìde rè? When we talk, you said we should just have a little patience. What patience? I went out very early yesterday. And I now get to somewhere, I said I want to buy rice. I now tell them I don't eat much. I said they should sell rice of 300 naira. Wọ́n ta rice 300 naira, mo rò pé, ah, second born mi ò lè jẹ́ kó yó, mo ní ẹ yáa ta 500. Mo wá fẹ́ jẹ ráìsì ní àwọn búkà tí wọ́n máa ń gbé kúlà sẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Mo wá ná 1,200 láti fi ra oúnjẹ. Kò sówó yẹn ló dùn mí o, ẹ̀bọ̀n tí ẹ̀ bá ti kọjá nǹkan. But nígbà táwa ń lọ pẹ̀lú ọmọ, mo ní oúnjẹ èló ni ó bá mi rà yẹn? Mo ní 1,200, mo ní okay. Dey play. 1,200. 1,200. Mo ra rice 500, ẹ̀wà 200 naira, ẹran mẹ́rin. Àwọn ẹran yẹn báyìí, rótórótó báyìí ni. And because when the woman sold the rice for me, I knew when I saw the rice, I said, "Ah, kí ló dé?" I now remember how much I bought my bag of rice. I could not speak. Is this a country? Tell me, what valuable things are you getting from the government? Your driver's license is collected by money. Your NEPA, your meter is collected by money. You pay. Your NIN, you pay. Everything you pay. There's nothing you want to do in this country you don't pay for. All social amenities you pay. You pay for your electricity, you pay for, ṣé o ti omi tí ẹ wà mọ́ ni? There's nothing like water. We have something like water corporation. Is water corporation working? All my children don't know something, they don't even hear of water corporation. Daddy, have you pumped the water? Pumping what? Borehole. That is what they grew to know. They grew up knowing we are pumping water.
They never experience what we call water corporation. Likewise, some of you watching me. Tí iná bá lọ, la máa lọ pọn kàngádẹ̀rọ, kàngádẹ̀rọ la máa ń pè é. Tí iná bá lọ, la máa ń gbọ́ kàngádẹ̀rọ. Kàngádẹ̀rọ ló ti artificial. Even you will even be proud. Ah, bọ́wọ́ tèmi ò dẹ̀ wá lọ lẹ́nu o. Bọ́wọ́ mi ò lọ lẹ́nu o. Láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò lè mú. You are telling me we have hope. What hope do we have in this government? Gbogbo àwọn olórí burúkú tí wọ́n campaign ẹ̀ wá lọ́rọ̀ mi mọ́ ẹlẹ́mí àti Ìgbòho Ìgbòho. Shame of you. Sister mi mo ṣe lọ, good evening ma. Instead of you to cover your eyes, you campaign for better Nigeria. We are deteriorating drastically. Very soon, $1 will be around 2,000, will be around 200 naira. Bunch of idiots. You group yourself, you will be the voice of the people. Where's the group you group yourself? You always talk to the government. You people that you are ephemeral, nobody knew you, nobody hear your voice. Ẹ kóra yín jọ. Ẹni ẹ máa ẹ nítorí tí nǹkan bá ń ṣẹlẹ̀ ẹ mọ̀ sọ fún ìjọba kọ́lé. Who knew you? Ta ló mọ̀kànlọ́ yín lọ́yọ̀ọ́? Jàmbá tà fún jàmbá rẹ̀ lételèté owó tẹ́ ẹ gbà ẹ̀ ti jẹ́ tán àjọ ń jìyà ẹ̀ ni. Àjọ ń jìyà ẹ̀ ni. Èèyàn mélòó ló lè ra gáàsì wòyàn mọ́? Tẹ́lẹ̀ tí ráìsì bá wà lé tó bá ráwọn ọmọ lébọ̀ ìwà ni à ẹ fẹ́ lọ ra ráìsì ni à báyìí wọ́n ike ọ̀dà méjì fún wọn bí ráìsì yẹn náà wàá sọ fún ìyàwó ẹ. Èèyàn mélòó náà bí ire nu wa kó dán wò mọ́? Wàá yá kó 2,000 fún wọn ni wàá ṣe wípé òun kan tó ń ṣẹlẹ̀. Nàìjíríà dẹ̀ sọ wá dáhùn, ó dẹ̀ sọ wá dìkà. Nàìjíríà sọ wá dìkà, ó dẹ̀ sọ wá dáhùn. Mélòó nu wa lèèyàn fẹ́ ṣènáwó ni wàá ní kó gbé ráìsì àpò kan lọ. Tẹ́lẹ̀ tí èèyàn bá fẹ́ bí tó bá bímọ tó bá pè é pé à dádì ẹ ọ̀la ni kó mọ mi sàrà ní òkè màá ní kó wá fún ẹ ní bag of rice kan, màá ní kó wá gbé bag rice kan fún ẹ. Ní ìsìn màá ní òkè màá jẹ́ bàṣẹ wàá tètè send 10,000 20,000 sí mi because bag of rice is around 50 something thousand. This is a country. Ẹ tẹ́ bá rí tán àwọn ní Yorùbá, àwọn ní failed nation. Àwọn Yorùbá nation have never started any nation. You are the one of a failed country. They never started any nation. You are the one who have a failed country. They are proposing, seeking, agitating for a new country. You are calling them àwọn ní failed nation dà ẹ bọ́ síbí. You are the one who have a failed promise, a failed government, a failed country. Ojú òtì yín. Èèyàn tó sì ọmọ kò gbà fún. Ìwọ tó bá gbà fún ó bá sùn bá sùn kò lóyún. Ta ló lórí burúkú náà méjèèjì? Ta ló lórí burúkú? Ó wá sọ pé ẹ tẹ̀gbọ́n òun ló kọ́ fẹ́ ló fẹ́ fẹ́ tí ó gbà fún èmi mo wá fẹ́ báyìí. Èrè wo ló jẹ́ ń bẹ̀ ìwọ tó fẹ́ ìwọ òkóbó? Ẹni tí ò rọ́mọ fẹ́ yóò rọ́mọ mi tó dáa jù lọ. Ẹ̀yin òpònú. Ṣebí wọn ló gbé apẹ̀rẹ̀ àjàṣẹ́ sílé tí ò bímọ fún ọ. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ díjú. Àti lóṣù 4, nothing to show. Right from May, June, July, August, September, October, 5 months. Tell me what to show up. From the very first day, we encounter scarcity of fuel. Dollar is going rise. Pounds is going rise. Tell us what you show all about. All these stupid senators are now agitating to buy a car of 130 million. Car of 130 million. And we must not talk. What is democracy? Government of the people, by the people, to the people. Bunch of illiterate, bunch of non-entity. We must not talk. Because someone is my tribe, I must not talk. What has that done to my own personality and my children? Tell me, what am I gaining? I pay for my children's school fees. I pay for my health care. I pay for my driver's license. I pay for my vehicle particulars. Tell me, what am I getting from the government? I gain nothing. Tell me the advantage I'm gaining as a country, a collapsed nation. Then our senator are agitating to buy a car of 130 million. It's so annoying. Where people are busy crying. Èèyàn tọrọ owó lọ́wọ́ ẹ. A dẹ̀ dájú wípé a lè reply message. Àìmọye message mi ò lè reply. Ẹ̀rí ọkàn dẹ̀ ń jẹ́ mi. Wípé ah, ọmọ mi ò lè reply. Woman kan wá bá mi lénìí. Èmi tí mo mọ báyìí máa ń fún yàn ní owó tí ò ní túmọ̀. Mo wà trust pé ṣe máa manage 2K, mo lè ra kó fún ọmọ, mo tún fi rán sí. Ó ti kọ́kọ́ wá bá mi tó ní ẹ òun rí tí mo ṣí owó ní ọjà kan, ó kó owó tòun. Mo ní sọ pé mo ń ṣe charity ni. Mo tẹ́ bá fẹ́ ṣe charity, bá fẹ́ lọ bá charity, ẹ lọ sọ́dọ̀ àwọn Oríyọmí àbíkẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn Àgbàlá. I don't do charity. Mo ní ìtí mo ṣe, mo kàn ṣe ni. Ó wá lọ, mo tún wá òbí sọ̀rọ̀ tí mo sọ dáa. Ẹ̀rí ọkàn wá jẹ́ mi. Wọ́n ò gbogbo wọn á kó tuntun àwọn onílọ bá kó fún. Nàìjíríà lè jẹ́ ká máa ya ìka. 2K tí ò wúlò tẹ́lẹ̀ tí ó àká òpin náà mọ owó, ó lè jẹ́ ká máa ya ìka, ó lè jẹ́ ká máa ya ahun. Is this country? Ṣé ẹni tó ra sìmẹ́ǹtì ní 5,300 tó parí ilé lẹ́ni kó fi lé rent ní 300,000? Ẹ́ ẹ́ dey play. Paracetamol padà di ₦500 níbi táwọn bá bọ̀. Ọmọ ẹlòmíì ọlọ́mọdé ó kàn dákú sí títì nígbà tí ó bá rówó ra paracetamol. And we said we are in a country, we have government. So that one, someone who was demolishing people's houses. Where were you when they are building it? Are you not part of the government for a very long period of time? And you said you are master planner. What are the plans you draw there before giving them approval to build it? Ṣé àwọn tí wọ́n ra sìmẹ́ǹtì ní 115, níbo ni wọ́n ti fẹ́ rí 5,300, 5,200 láti fi ra sìmẹ́ǹtì láti kọ́ nǹkan nísìnyí? Àdèlà ṣe à ń ṣe ilé ayé. Go and note it down. Very soon, Sunday Igboho has tried his own best. Go and write it down. Those of you who campaign or who are running helter skelter with all these politicians, let me tell you, when the time comes, people will start stoning you down. Ṣé mo pé ájà ẹ ló wà lára àwọn èèyàn tó jẹ́ kí wọ́n máa jáde fún Mohbad? Kéè pé Mohbad ni ó popular lẹ́yìn Tí tó fi kú gan, bóyá mo gbọ́ orúkọ ẹ̀ lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀kan, mo gbórí ẹ̀ gan mí gan, mi ò mọ̀ pé òun ni. Èmi ọmọ ghetto, èmi ò mọ̀ pé òun ló kọ́. Ìgbà tó ń pè kan, mo lókè ọmọ yìí ló kọ́. Anga páwọn èèyàn ò níṣẹ́, kò sówó lójú ráyè máa jáde fún justice for Mohbad. Tíṣẹ́ bá wà, tíṣẹ́ ká oníkálukú lára. Oníkálukú máa ráyè. Brasọ́ni, mo vex. Baba, you dey vex? I'm vexing. Okay, àbúrò ẹ̀ wà poli, ó fẹ́ lọ school, ó wá fẹ́ fún lówó pé kó ra foodstuff dání. Èló ló fẹ́ fún náà? Èló ni wàá fún kó fi ra foodstuff? Sọ tàbí kí wọ́n fẹ́ lọ ra foodstuff fún pé ó lọ, ó padà sí school o. Sọ iye tó fẹ́ fún tí ó máa fi ra foodstuff. All this thing is annoying. It's so so annoying. Ẹ jẹ́ àfi nọ́mbà lẹ̀ káwọn èèyàn pè, because I don't know what I want to say about all this country called Nigeria, because a lot of things are happening. Oúnjẹ ò ṣeé jẹ, pure water ₦300 ní àbí 350 naira àti ẹni mi ò múná. So where are we heading to? Tí ẹ bá fẹ́ kọ́lé, tó bá pè é nígbà kan wá ní òkè, ẹ má wọlé, máa fún 10 bags of cement. Èèyàn mélòó ló tó bẹ́ẹ̀ nísìn? Tó bá pè é gbà, "Daddy, ẹ ilé wa yẹn kíní kan," òkè, ẹ pè mí lọ́la, máa fún 10 bags of cement. Ẹ ṣé ẹ̀mí èèyàn gbé mọ́ nísìn? 10 bags of cement nísìn, 5 times 10, that is 50 something thousand naira. Tẹ́lẹ̀ tó bá kọ́ pé ok, ẹ má wọrí, màá ní kí wọ́n á já 10 bags of cement fún yín. Bí yàn pè mí nísìn, màá kàn mọ́ àdúrà máa fi ràn lọ́wọ́. Gbogbo nǹkan, ọ̀dọ̀ wa ní chọ́ọ̀chì pọ̀ sí jù, ọ̀dọ̀ wa ní mọ́ṣáláṣí pọ̀ sí jù, ọ̀dọ̀ wa la ti ń jáde ẹ̀sìn jù. Palestine àti Israel lọ́jà yẹn, wọ́n sọ fẹ́ pé àdúrà ni. Ẹ̀ ní àwọn wèrè kú òmẹ. Ẹ́ àwọn owó tí ò nítumọ̀, ó dẹ̀ ń dodidi owó. Oúnjẹ ló kéré jù nù nǹkan téèyàn mọ́ mi ṣàwọn. Toró tí mo gbé bá ti fún yàyín wà sójà ní wàá ra jẹ sílé. Sọ nǹkan tẹ́ fẹ́ fi wà sóra, sọ nǹkan tẹ́ fẹ́ fi 50,000 rà, níbo lẹ fẹ́ ti bọ̀? And we say we are having hope. Tàbá sọ̀rọ̀, àwọn kan lè kọ́ mọ́ sọ̀rọ̀ kan ní sùúrù, sùúrù yàrá yà, sùúrù yàrá yà rẹ̀ wò. Ojú tí ọba bá ní kalẹ̀ só yẹ kó tààrọ̀ sí pin. Àbá wítán wọ́n ní ẹ àwọn ọmọ àlè Yorùbá wọ́n sọ̀rọ̀ sí olórí ọmọ Yorùbá. Ṣé agboolé wa níbi tó wà ní àbí gbogbo orílẹ̀-èdè? Ẹ́ ẹ́ èèyàn mélòó ni èèyàn lè sáré kọlu sí ẹni sí pé nǹkan kan ṣẹlẹ̀ tó máa kọjá ọ̀rọ̀ 10,000 tí wàá gbé kọlù, tí wàá sáré gbé kọlù níjọ́ kejì? Owó school bus àwọn ọmọ lásán gan nísìnyí, ó ti tó dídí owó school, owó school bus. Àdẹ̀lẹ̀ kú wọn because wọ́n máa fuel mọ́tò. Owó school bus. Ẹ wá láwọn èèyàn ya wèrè, àwọn èèyàn mú ọgbó, wọ́n di nǹkan bí sígboro, àbí ọkùnrin mi wà ló kú òlé, kò padà wálé mọ́. Ẹ kàn ní tí ọkùnrin mi, ìyàwó ẹ̀ ní ó tẹ̀lé obìnrin, kò tẹ̀lé obìnrin lọ, ó kàn kú òlé, ló kàn kú ò ló kàn lọ sọ́nà ibì kan pé wo mi ò ní para mi. Á kàn kú òlé. Gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n fi làákàyè wọn ṣe nǹkan gidi, gbogbo wọn lọ́dọ̀ ní India hands, wọ́n lára floor.
Nígbà tí when this country has already failed them. This country failed me and you. If I am in a better country with my thinking, do you think this is the way, this is the stage I will be today? And thank God my present position now is still someone else's prayer point. But notwithstanding, this is not my standard. Bára ti tọrọ wá jọjúmọ́. Bẹ́ẹ̀ lórí TikTok, gbogbo àwọn òṣèré orí ìtàgé àtàgbàlagbà àtàrúgbó, ẹbọ ẹbọ kó lọ fà, ẹbọ kó lọ fà, oníkálukú wa tọrọ bára, advance bára. Lórí pé wọ́n fẹ́ tọrọ bára, gbogbo obìnrin ṣàṣà lóbìnrin tẹ́ ẹ máa wo orí wọ́ọ̀lẹ̀ lórí TikTok tẹ́ ẹ̀ ní ti rí bìkan tí ò ti wọ bra bí ẹ̀ẹ̀mejì. Wọ́n wọ bra lórí pé bóyá tí mo bá ṣọ́yàn lẹ̀. Ó vẹ́rì ní lórí TikTok yẹn o, wà wá lọ sórí péjì obìnrin kan, gbà tó bá máa fi wò ó fọ́tò, tó bá máa fi wo content àbí àwọn orin tó máa ń jó sí ẹbí márùn-ún, wà á rí ibi méjì tí ò ti wọ bra lórí pé fashion bara. Oníbàárà náà ẹsẹ̀ ẹni Ọlọ́run bá ṣàánú kó bùn mí. Oníkálukú wà ní à ń gbá géè. Ó yá ẹ̀gbọ́n kó lọ fà ẹ̀yin tèmi, ó yẹ tiwọn báárà ní báárà ń jẹ. Ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ayé wa tó ń bára, gbogbo àwọn òṣèré orí ìtàgé lórí location lọ, wọn tọrọ bára lórí TikTok. Àbí bára kọ́? Nothing to show. The country keep on getting worse and worse. Mo ti ṣe program ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti bí ìjẹta, kí ni ẹ̀kan wá sí mi lórí ni pé ah, kí ni òṣì tó tiẹ̀ ń ṣẹlẹ̀, kí ni òṣì tó wọ́n wọn lórí burúkú tó ń ṣẹlẹ̀ nígà. Mo dé bí mo fẹ́ fìlì gáàsì, wọ́n sọ mi pé 1001. Mo ní èyí èyí, mo fi ilẹ̀ ẹ̀, mo gbé sí mọ́tò, mo wálé, mo wò pé ok, àwa fẹ́ ra jẹ sílé, àwa ra kí náà mo wọnú store, mo èmi fúnra mi mò ń wò pé láyé pé mo kówó fún ìyá yìí. Orí ọkùnrin ò ṣe ní fẹ́ dàrú. Ṣé ẹ wá ní single mother pọ̀, òun àti ìyàwó yẹn á wá ní misunderstanding, ẹ wá ló máa lẹ́ẹ̀dì endurance, àwọn ọ̀gbẹ́ni òní pamọ́ àmọ́ lọ́lé yín. Àwọn ọmọ táwọn ń kọ́ school, ó kù ló wà fún wọn. Nigeria is a dead nation. Is it that we fight for our right or we continue like this? Our senators now are ready to buy a jeep of 130 million each. They play. We are in it together. Ọba tí wọ́n kò tiẹ̀ sọ̀rọ̀ ọba ń bẹ̀. Àwọn kankan wà kó ṣàdúrà. Àdúrà kọ́ ni Israel àti Palestine fi jagun. Àdúrà kọ́ ni Russia. Àwọn kankan wà kì í ṣàdúrà. Àdúrà kọ́ ni China fi build ìlú wọn. Àdúrà kọ́ ni US fi build ìlú wọn. Àdúrà kọ́ ní Dubai tó fi di tourist center. Orí utilize your brain and make use of your senses. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Orí ẹ̀rẹ̀ mọ́ láǹfààní láti máa lọ subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV, Mr Wisdom TV. Ó dàbọ̀, ó dàbọ̀.